The movie is very, very interesting.
Fíìmù tó dùn gan ni, ó kọ́ni ní ẹ̀kọ́ pé tí a bá ṣàdéhùn ká máa mú ṣẹ. Tí ò tí wàá wò, kí wọ́n jáde kí wọ́n wá wò. Fíìmù tó kọ́ alẹ́kọ̀ọ́ gidi gan ni. Ẹ jáde wá, ẹ wá wò ó, ju bí wọ́n ṣe ròyìn lọ o.
Orúkọ mi ni Táíwò Ọláolúwa. Àmọ̀ràn tí mo ní fáwọn èèyàn ni wípé ẹ jẹ́ ká máa wo fíìmù Yorùbá tó jẹ́ ti Yorùbá tiwantiwa, ká lè máa gbé àṣà wa lárugẹ. Ìka àkọ́kọ́ ni wípé kí ẹ máa ní sùúrù, kí ẹ jẹ́ ẹni tó yẹ pé ó máa ní ẹni tó lè di àṣírí mú, kó máa tú àṣírí.
Adekunbi, fíìmù yẹn wá interesting. She really tried. Inú wa dùn. Òun act very, very professional.
The movie is really nice, seriously, 100%. She really tried. She really, really tried. I don't know what to say. Torí mo gbádùn ara mi. Kọ́ lọ wò ó ni o, kọ́ lọ wò ó. Torí tàn bá wò, they are really missing. I was forced to come here, but I really enjoyed myself.